Ẹgbẹ̀ẹ́dógún iléèwé girama ní ń bẹ nípìnlẹ̀ Ọ̀yọ́, 204 jẹ́ ti ìjọba, 5,000 ti aládàáni. Ọ̀kan tó kù tó dá dúró sìn-ín láàrin kan nípẹ̀kun Ìbàdàn, kò sẹ́ni tó yé bóyá ti ìjọba ni tàbí aládàáni. Ṣùgbọ́n gbogbo ìwà búburú, ìpáǹle, àwòyanu àà.
Ah, ìwọ ló kó o lọ ń challenge mi Dino, so ya wèrè ni ẹyẹ yọ Dino, ẹyẹ Dino, ẹ yàbò wọn.
Inú iléèwé yìí ni gbogbo ẹ̀ kún sí.
Mo máa ní àwọn babes mẹ́ta kan lálẹ́ fún runs. Àgbésùn ni o.
Kò sí wàhálà, àwa méjì rè pẹ̀lú wo àti pé mẹ́ta nìyẹn. Ah, ọmọ mi ò gbé dán set o.
Ṣé mo nǹkan? Èmi ò ní lè tẹ̀lé yín lọ lálẹ́ yìí.
Kí ló dé?
Mo treat infection. So mo máa ní kẹ́ bá mi wá èèyàn kan sí tó máa join yín lálẹ́.
Ẹ jẹ́ àpè Kate ńgbà yẹn àti pé.
Ẹ wo ìjọ nítorí Ọlọ́run, ẹ má máa pe ọmọ yẹn, ẹ má máa porúkọ ọmọ yẹn sọ̀rọ̀ mi o. Ah, ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn ó ti máa ń bẹ́ jù, ara ẹ̀ ò balẹ̀.
Àmọ́ Chichi, but you go forgive am. Mo mọ̀ pé ọmọ yẹn ò tí ì mature, àánú la ẹ̀ máa kọ́.
Mo ti gbọ́.
Ẹ ṣe lẹ́nìyàn.
Yabi competition, yabi competition, round one, oya.
Kí láti olóṣèré orí tí rí bí okùn dòrò sọ̀rùn bí kò máa gé olómi ó ṣe rí pẹrẹsẹ bí sí ti ọ̀kadà.
Nísùúrù nísùúrù nísùúrù, kò wá pọ̀ tó, kò pọ̀ tó, oya ìwọ lọ tiẹ̀.
So ti tó àbùkù tó fẹ́ sọ.
Nísùúrù kó tó sọ̀rọ̀, 3/10 ló gbà.
Olóṣì ní oríire ò tiẹ̀ pé. Ọ̀rẹ́ kẹrin òbí etí ń tọ́ lọ́wọ́, ojú ẹ̀ jìnnà sí gbòòrò etí ẹ̀rọ bí aṣọ ní alágbọ̀n. Olùsọ́ká bí ẹran gbélá. Nítorí mi fọ́ ni pé òrè tó mú ọwọ́ de ní orí nǹkan. Òòrí ọkọ̀ tí ó ti rẹ̀ tó dúró bọ́lá fún. Eléyìí eyín ìwèrè ṣe rí eyín ìwèrè kúnnú mọ́ náà ẹ̀wà. Eyín eléyìí kan bí kun ẹnu.
Lẹ́nu lọ́jọ́ kí tó kó kí bọ́ rí ẹ̀.
Kọ́bákẹ́. Otondo. Ó rí mi bí ojú ẹ̀fọ́ ni. Otondo. Otondo. Mo kẹran. Ẹ mo ń pe eléyìí ó ń dáhùn ẹ. Àrífín yìí má ti wá pọ̀ jù o.
Bàbá Legacy, school la wà o. Class kan náà láti jọ wà. Tàbá wà nílé ní alẹ́ máa lójoojó ṣàṣàṣà yẹ o. Lọ school la wà báyìí. Ẹ jẹ́ ká mẹ́tẹ́ o, ká lè sustain o.
Ọmọ tó ń ṣe ẹ́, ṣé ó dáa kí bàbá àtọmọ kan máa roko síbì kan náà? Becky ti rìpọ́ọ̀tù ẹ̀ fún mi. Ó ní ìwọ náà ń tóòsì òun, ń tóòsì Becky. Ẹ̀rí pé orí ẹ̀ ti gbálẹ̀, ó fẹ́ máa fẹ́ àbí láì ṣe pé mo ti wàjà.
Bàbá Legacy, kátà tí ò dáa náà.
Mi tí ìyá ẹ ṣe ò dáa.
Ẹ̀yin lẹ́ fẹ́ àwọn ìyá 50, 40. Ẹ̀yin lẹ́ tún ṣiṣẹ́ àwọn 30 plus. Àwọn 20 gan, ẹ̀yin lẹ́ ṣe wọ́n. Gẹ́gẹ́ fà àwọn 18 to 21 yìí lẹ́ fún wa irọ́ ẹ̀ tún ta dúdú àyàdé wọn. Ṣé nǹkan tẹ́ wá ṣe school nìyẹn?
Ohun tó ní kí ìyá ẹ wá ṣe nìyẹn o, wọ́n ní kó wá ṣọ́ bàbá ẹ ni.
Ẹ̀kọ́ tẹ́ wá kọ́ nìyẹn. Ẹ mọ̀ pé ẹ ti dàgbà ṣá.
Otondo, má sọ pé Legacy ti dàgbà. Lóòótọ́, òun try o, àmọ́ o ò lè ṣe nǹkan tí dádì ẹ̀ ń ṣe.
Alámòdì ò mọ́ lárùn, játijàti òun rándanràndan ló jọba nínú iléèwé yìí. Orúkọ iléèwé náà ní Ọbẹ̀ Alẹ́ Community High School.
Attention! Salute! Attention! Salute! Kí lorúkọ school yín? Ọbẹ̀ Alẹ́ Community. Kí lorúkọ school yín? Ọbẹ̀ Alẹ́ Community. Kí ni mọ́tò school yín? I cannot come and kill myself. Kí ni mọ́tò school yín? I cannot come and kill myself. Kí ni anthem school yín?
Àṣé kékeré ni kí alágẹmọ, ràkúnmí ń bọ̀ tẹrùtẹrù. Ẹ máa bá wa bọ̀, ẹni bá a lọ ló bá kú.
Tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún, ẹni tó ń ṣe abọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Ọ̀rọ̀ school yìí ó kan mí lóminú. Mo dẹ̀ nígbàgbọ́ pé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ẹ̀yin náà.
Ẹ wo ojú tiẹ̀ ń tì wá, orúkọ burúkú gbà ní Ọbẹ̀ Alẹ́ Community High School gbé lórí.
Tí kò bá ṣe àìríkọ̀ṣe kan, èmi kò bá ti fi iléèwé sílẹ̀ tipẹ́.
A wá gbọ́ ti student obìnrin tó ń fẹ́ tíṣà àgbàlagbà ọkùnrin. Ẹjọ́ èwo ni ti tíṣà obìnrin tó lọ ń fẹ́ student ọkùnrin kékeré nítorí owó, nítorí ìjẹkújẹ? Ikọ́ ti bàjẹ́ nílé ìwé wa tipẹ́ o.
Ah, no, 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 méjèèjì náà kò sí ní tí ó dánú ẹ̀. Ẹ wọ, the activities of this school is disgraceful. Kí school wà kí ó má ní age limit, kí student wà kí ó má graduate. You see, no WAEC, kò tún sí NECO, no unitary exam from educational board. Ìjọba ò dá sí wa mọ́, àwa náà ò dá sí ìjọba. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àgùntàn wo jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ìjọba? Owó tá à ń pa òun là ń ná. Owó táwọn ọmọléèwé yìí ń san òun la fi ń san salary.
Òun la tún fi ń run school. Ọpẹ́lọpẹ́ eléyìí tó rówó san nínú àwọn ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn òun ni ò bá lọ sí normal school ká ní wọ́n rí owó san ní náà.
Ẹ̀yin náà mọ̀ pé school yóò normal.
Kò sẹ́ni tó jiyàn ẹ̀ sà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló wà níléèwé tí wọ́n lè lọ sí normal schools even with their money. Same goes for àwọn teachers. Most of wọn ni wọ́n qualify.
Hello, hello, excuse me. What are you trying to say? Eh? You don't have to put your mouth and beside it and be talking to me like that. Look me property, look me property before you talk to me and abusing me. Why you putting your mind and bed bed and style style abuse me? Look me, I bought, I bought.
Mi ò bú ẹ, Mrs. Ayaronke. Ibí ni gbogbo wa wà tí agric teacher ń sọ pé teacher fẹ́ student. Ṣé nítorí pé ọ̀gbẹ́ni ti tó tì mí tí mi ò gbà fún wọn? Mo dẹ̀ mọ̀ para ló ń ta yín. Ṣọ́mọdé ni Sùrájù ni? Sùrájù is 35 years. Ọdún mélòó ló gbà lọ́wọ́ Sùrájù? 5 years.
Ṣé n gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ? I am 40 years old. Ẹ̀gbọ́n mi is 43. Sùrájù tá à ń sọ̀rọ̀ ẹ̀ 35 ni. Kí lọmọ 35 ń ṣe ní secondary school?
Ṣé mi ni mò ń sọ̀rọ̀ bí ẹyẹ?
Ọ̀dẹ̀ ni ẹ́. Mi ì sọ pé òun sọ̀rọ̀ bí ẹyẹ. Àkàwé ọ̀rọ̀ lásán ni, kò ń ṣe ebú.
Àkàwé ọ̀rọ̀ lọ̀dẹ̀ náà. Ọkọ yín lọ̀dẹ̀. Ọkọ yín ìgbàgòdì wòkòwòkò.
Ọkọ àwọn mélòó? Ọkọ tèmi.
Please, please, please and please. I am a pandemonium. Shut up! Don't shake my table.
Shebi you dey see them o, we dey see them. Una dey feel them o, we dey see them. Àti kékeré àti àgbà, wọ́n ṣe kátikàti, wọ́n bá ti kẹ́ràn mẹ́rò rẹpẹtẹ. Kílẹ̀ ti rí o, mi ò rí rẹ̀ lẹ́yìn rí o. Tẹ̀lé dàgbàrú di school, wọ́n ṣe kátikàti. You better stop jagbajantis.
Ah, you see, gbogbo wàhálà tẹ́ ń fà látẹ̀kan ni ò jẹ́ kí n ti lè brave yín pé a máa ní àwọn àlejò. Mi ò wá fẹ́ kọ́rọ̀ wá dàbí ọ̀rọ̀ ajá tí ò lólúwa tí àtẹ̀wé àtàgbàlagbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ lóko. Gbogbo ilẹ̀ mọ̀ pé láti bíi 10 years back, a ní olórí ní school yìí. Èmi tí mo jẹ́ tíṣà náà ni mo tún ń ṣiṣẹ́ principal ní school yìí.
Àwa expect kẹ́ ti promote ara yín tipẹ́ náà.
Àná náà àkókò joyè ó sàn ju ẹnu mi kò ká ló lọ, apá mi ò ká yẹn. Àmọ́ mo ti rìn jìnnà nísìn, mo ti rí àbùkí ọ̀kẹ́rẹ́. Yes, Mr. Wilrobi rèé. Àwọn ni wọ́n máa jẹ́ principal wa ní school yìí láti ìsìn báyìí báyìí lọ.
Tọ̀, ẹ wá ní ti mọ́ńkele ẹgbẹ́ wọn o.
Ọ̀rí yẹn sọ, Miss Galagala nìyẹn, àwọn ni interpreter tiwọn.
Oògùn fọ̀, bọ́ọ̀ kì í ṣọmọ Nàìjíríà ni.
Prima quae prius.
Ní àkọ́kọ́.
Coming here, I expected a consequential rendezvous of perspicacious personnel. But alas, I am welcome with iniquitous and egregious manifestation of floccinaucinihilipilification.
Bíbọ̀ tí mò ń bọ̀ síbí, ọ̀tọ̀ lóhun tí mo rò, ọ̀tọ̀ lóhun tí mo bá. Torí bí tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, téèyàn bá bá àgàn níbẹ̀, ah, kò dáa.
It is a dissimilar thingamabob, or better put, thingamajic come ujamaflipuja, to describe or inspire students in the chaotic Clustered and unsystematic higgledy-piggledy. But you teachers?
Àti ẹ̀gbọ́n tí àwọn akẹ́kọ̀ọ́ torí wọ́n ti bàjẹ́ tán ní ká wá tún ṣe, èwo tún ni tẹ̀yìn olùkọ́?
Receptaculum purgamentorum.
Òṣì ratamarayo.
Excuse me, níbi tẹ́ bá dé yẹn, ẹ teacher, ṣé bẹ́ẹ̀ ṣe máa àwọn people sí rè tó ṣe raiment courses lé wa lórí bíbá yìí kó wrong ground.
Ẹ ṣe sọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé, ẹ má bínú. Mr. Willoughby, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, wàhálà kan ló ti ń ṣẹlẹ̀ láàrin àwọn teachers tí à ń yanjú lọ́wọ́, bẹ̀tẹ̀ má worry, èmi máa handle yẹn láti lè yanjú ẹ̀. Ṣe rí àwọn tó jẹ́ problem wájú ní school yìí, àwọn ọmọléèwé yẹn ni, àwọn ni wàhálà wọn pọ̀ tí ìjàngbọ̀n wọn dẹ̀ pọ̀ díẹ̀. Màá wá fẹ́ kí ẹ̀yin àtàwa tíṣà àtẹ̀mí náà ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè tún orí àwọn ọmọ yẹn ṣe, kí gbogbo wa ká lè bá jèrè wọn. So báyìí, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹni tí ó máa jẹ́ principal wa láti ìsìn lọ báyìí báyìí, àwọn nìyẹn, Mr. Willoughby. International PA wọn, àwọn nìyẹn, Miss Gala Gala.
Iná fẹ́ ju kẹ̀kẹ́kẹ́kẹ́ bó ṣe ń gé wọn lọ́wọ́ náà ń bọ̀rù ká ẹ̀wọ̀n olùkọ́ wọn. Èwo tún nìyọ ẹlẹ́yin mú ara máa ń dá ọ́.
Excuse me, sir.
Stop jagbajanti.
Ẹ jẹ́ kí wọ́n control.
Okay, má bọ̀ lókè.
What do you mean? Western and Pascal, Western and Wide Mail.
Ẹ̀jẹ̀.
Ẹ má sọ pé mo sọ sọkúsọ.
Attention! Kí lorúkọ school yín? Kí lorúkọ school yín? Kí ni motto school yín? Kí ni motto school yín? Kí ni anthem school yín? Attention! Ìdí àgbọn formation.
Ẹ dúró déédéé.
Famut, Famut.
Ẹ para mọ́. Àtìpìtì, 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 Àtìpìtì.
Jẹ́ kan pátá.
Kàtìkàtì yóò máa kọ́ wọn o. Àti kékeré.
Ọ̀dẹ́gẹ́ bàbá.
Ẹ wo olùkọ́ wọn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tọ̀língò.
Ọwọ́ méjì fẹ́yàn ọkàn.
Mo ṣáà ti sọ pé kò yé farms wa mọ́. Pásítọ̀ ni bàbá ẹ̀. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ pé ká má jẹ́ kó bá wa rìn mọ́, ká má lọ bá yí ẹ jẹ́.
Bíi tiwa báyìí.
Kò ní dá fún yàrá ìyá ẹ̀. Ó wà wèrè ni. Kò dẹ̀ ní rágbá fún ẹ. Ayé ta ló bàjẹ́? Ayé mi tó prem.
Ọ̀dẹ́gẹ́ bàbá.
Tó posh. Ayé mi tó normal.
Bàbá.
Ayé mi tó tush. Ayé mi tó wà sophisticated.
Báwo.
Jọ̀língò, kí ló fẹ́?
Bàbá, wọ́n ti gbé principal wá school wa o.
At last. A ti máa gbọ́.
Ó ti ń dún létí ẹ̀.
A ti pọ̀ létí ẹ̀ fi ṣàwòrò. Wípé olórí kan wà níbì kan.
Àṣàgbà.
Ọdẹ́ngẹ̀jáyà. Ọkọ̀ student. Ọkọ̀ teachers. Ó kàn jẹ́ pé mi kì í gbéraga ni. Tó bá jẹ́ pé mo ní ìgbéraga ni, màá ti sọ́ra mi ní principal school yẹn ti pẹ́ ti pẹ́.
Àgbà. Àṣàgbà.
Wọ́n á ti máa gbọ́.
Ó ti ń rìn létí ẹ̀.
Wọ́n ti máa gbọ́.
Ó yẹ ká lọ kí wọn. Wọ́n lè mọ olórí tó wà níbí.
Àti kékeré àti àgbà ẹ wo olùkọ́ wọn.
Mo fẹ́ gbowó lọ́wọ́ mi.
Ajábù ẹ̀jẹ̀.
Ìkan máa gbẹ́ kan. Èmi ò máa rí rẹ̀ lẹ́yìn rán.
In less than an hour, I have witnessed this quieting act of hooliganism, vandalism, pugnae tumultu in a scholar turbamento.
Stop jagbajanti.
Láàrin ìṣẹ́jú àyàtàdé yìí, a ti fojú rí ìwà jàgídíjàgan, ìpànlẹ̀, fọ́pọ̀ mọ́yọ̀, yánpọnyánrin, ariwo gèè bí ìtọ́jà Báṣọ̀run ní ilé ẹ̀kọ́.
We must halt this ludicrously lugubrious miseducation. We must demur against demurring. No onomatopoeic exfoliation intended. The quotidian, stentorian, atrabilious ululation is abyssopagelic. This school is on a precipice of apocalyptic crepuscule.
Olórí oko, ẹ̀yin ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá bí. Ẹ ti máa gbọ́ wípé àwa wà.
Ẹ gbà síbẹ̀. Ẹ gbà á nà.
Yeah! Yeah! I'm sorry, sir. I'm sorry, sir.
Ìtọ́ni.
Ó ti bògùn jẹ ṣá.
A ti gbọ́ nípa yín, a lè ti múra yín wá.
Principal ti kọ́ mi lápá o.
Shebi you dey see them o, we dey see them. Una dey feel them o, we dey see them. Àti kékeré àti àgbà, wọ́n ṣe kátikàti, wọ́n máa ti kẹ́ràn mẹ́rò rẹpẹtẹ. Kílẹ̀ tí rí o, bí orí rẹ̀ lẹ́yìn rí o. Dem dey dabaru the school, wọ́n ń ṣe kátikàti. You better stop jagbajanti.
If your nefarious sentient gargoyle is guzzling, manducating, or galloping these poroborous high roads, not like the Swietenia macrophylla come mahogany.
Tí Ṣàngó yín bá ń pàràrà tó ń fagi ìrókò ya bíi tigi ńlá tiwa kọ́.
Kí ló fà tí Ṣàngó?
Kí ló wí?
Ẹ ń sùn ni.
English yẹn ló mú mi sùn. Mo náà bá dé.
You may have tried some crapola flapdoodle bourgeois with some teachers in the past. But right now, the dictum, the pronunciamento is divergent.
Ẹ lè ti máa ṣí ẹrẹ̀gbẹ̀ pẹ̀lú àwọn teachers tó kù sẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, orin ti yí padà, kí ló náà yí padà. Ẹ mi mọ̀ pé olórin náà ni wọ́n, mi mọ̀ pé olórin ni wọ́n. Ẹ continue.
Ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀.
It must be cardinal and germane.
Ó gbọ́dọ̀ jí ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú gbogbo school o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo, nígbà tó ti jẹ́ pé olórin ni wọ́n, ohùn wọn dẹ̀ dùn gan, ohùn wọn fóun jọ Wàsíù Àyìndé. Ẹ continue kẹ́ máa kọ́ lọ.
Ọ̀dà a ní kò sì gbẹnu dání ná, kò ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ṣe pàtàkì, ṣé mo lè dìde sọ?
Proceed.
Fellow Nigeria, ọpọlọ àwọn tí wọ́n jókòó yìí, ẹlẹ́dàá wọn kò wá understandable to the level of upcast system of your education. So mo ní suggestion. Suggestion náà ni pé ẹ ṣe jẹ́ kí Àgàràwù
Gala gala.
Ga
Gala gala.
Galagalastic kẹ́ni kí ẹ fa gbogbo ọ̀rọ̀ lé lọ́wọ́, òun ló máa interpret ẹ̀ fún wa bá a ṣe máa understandable ẹ̀ nìyẹn. Mo bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Kì í ṣe pé èmi náà ò fẹ́ sọ̀rọ̀, àmọ́ ẹ̀rù kúùkù ní bà mí o, torí bí mo ṣe ń wo pírísìpà wa yìí ní wọ́n dàbí àwọn sáínà tí wọ́n ya kọ̀ǹfù, àmọ́ tí wọn ò tún dùn mí ò, wèrè ọ̀run tí wọ́n mú lẹ́yìn ni o. Abẹ́ ìwà rókun ṣòkòtò ọ̀gá wa bí olè tí ń jí sùúrù wà, bí wọ́n ṣe rí bí wèrè tó bá dáre ń wò láyé àtijọ́ tí wọ́n lọ́wọ́ abújẹ wọlé ṣòkòtò lọ́ ìdí ọ̀lọ́ wèrè tá ń kó sùúrù sí lẹ́sẹ̀. Wọ́n yẹn ní ká ẹ wá ṣe tíṣà láàrin gbọ́rùn rẹ̀ wọlé ṣe rí.
Wọ́n fẹ́ ju kẹ̀kẹ́kẹ́kẹ́ bó ṣe ń gbé wọn lọ́wọ́ náà ń bọ̀ òrùka ẹ̀wọ̀n olùkọ́ wọn. Èwo tún nìyọ ẹlẹ́yin mú rárá máa ń dá ọ́. Stop jagbajanti. What do you mean? Western Pascal, Western Wide Mail. Ah, ẹ má sọ pé mo sọ sọkú sọ.
Prima quae prius.
Ní àkọ́kọ́.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ẹ jẹ́ kí a yọ àyàn ògbùfọ̀ kúrò nù ẹ̀.
Frankly speaking, láàárín èmi àti yín, ẹ mọ̀ pé tá a bá fẹ́ achieve aim wa lórí ọ̀rọ̀ school yìí, àwọn kan gbọ́dọ̀ lọ.
Ah, mo mọ̀. But.
No, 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 no buts, no buts. Àkọ́kọ́ ni àwọn ìpátá tí mo sọ fún yín earlier. A person like Odenge is not supposed to be in any school, not even a higher institution. Ká má tó wá sọ secondary school. That scoundrel in uniform. And then, talking about bàbá tí ẹ̀ ń pè ní Legacy yẹn àti Madam No Network, Ṣé rí irú àwọn yẹn, they are not supposed to be in secondary school. They are overaged, far, far older than average teachers here. That is an odoriferous imbroglio come quagmire.
Ẹ jẹ́ ká wálé, ẹ jẹ́ ká wálé. Bóyá ọ̀rọ̀ mi ò yé yín. Iléèwé tá à ń sọ yìí, ìjọba ló ní tẹ́lẹ̀, ìjọba ló ti pa torí àwọn student tó wà ńbẹ̀. Ọdọọdún tó bá ṣe unitary exam ni wọ́n máa ń fail. Ìjọba ṣe ti school yẹn pa, ṣùgbọ́n iléèwé kan ṣo tó wà lábàá wa ni àwa làwa wò pé onílùú ò ní jẹ́ kí ìlú ó tú, àṣẹ wa lọ kó àwọn student yẹn jọ kí àwọn òbí wọn máa sanwó díẹ̀díẹ̀ fún wa láti lè máa fi rán school. Àwọn òbí àwọn ọmọ ẹ̀ wọn ò rówó san. La ṣe wá àwọn tó jẹ́ pé wọn ò ka secondary school tẹ́lẹ̀ tó dé wọ́n kà tá a fi gbà wọ́n sí school, torí àwọn bàbá yẹn máa máa ṣiṣẹ́, wọn máa rówó san fún wa. Ṣé wàá rí ọ̀dẹ́gẹ̀ tẹ́yìn sọ yẹn àti Legacy, àwọn gangan ni biggest benefactor nínú school wa yìí. Ẹ wo ní ìjẹta oníjẹta yìí ní Legacy, because olówó kòkó ní Legacy tẹ̀ ń wẹ̀, owó gidi wà lọ́wọ́ ẹ̀, ló fún wa ní 300,000. Òun la fi san salary fáwọn tíṣà ti last month. Nínú ẹ̀ làwa fi ránṣẹ́ sẹ́yìn tá a fi invite wá síbí.
That is all shades of wrong.
Receptaculum purgamentorum.
What you mean? Western Pascal.
My principal, ìjẹ́ ṣoore kan fún mi, ẹ lè má ṣe mí ìmọ̀ fún mi lẹ́nu. Ṣé galagala ó lè excuse wa? I'm sorry.
Okay.
Ṣẹ́ni tí ẹnu bá ti jẹ́ dodo Abẹ̀bí, kò ní lè sọ dodo fábẹ̀bí mọ́. Yes. Ṣẹ́ni tá a bá máa reform school yìí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, a ń láti kọ́kọ́ yọ èpò kó nù àlìkámà. Yes. Ṣẹ́ni àwọn tí wọ́n ti dàgbà jù ní school yìí ṣùgbọ́n tí wọ́n nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ ìwé kíkà, wọ́n lè enroll sí adult education tàbí continuing education. Èwo ni ká wá máa kó àtolóyún pọ̀ mọ́ adélébọ̀, ká máa kó olè mọ́lẹ̀? Why? Because one contribute financially. No, it is not acceptable anywhere in the world. Secondary school has its age limit. Can you hear me, sir? Secondary school has its age limit. Ọ̀nà míì wà tí a lè fi raise owó, but first thing first, we need to kick the bad eggs out.
Ẹ̀ka kí o sì eléyìí dẹ́ yọ ṣó fẹ́ pa bàbá ẹ̀ ni.
No.
Student.
Bó ṣe ń secure school ni, so kò sí wàhálà pẹ̀lú èèyàn àti ẹ̀.
Ọ̀dà, kò sí wàhálà. Wọ́n lẹ́ ní ká má wà léèwé mọ́. Anyway, kò sí wàhálà. Àwa náà ti rí sáyìn gbà tẹ́lẹ̀ tí lè yọ ọfà. Pọ́nmọ wá kí ni ṣé mọ̀ pé owó ló ń ná ni? Ẹ jẹ́ kí n mèrò ọkàn yín.
Ẹ wo, a ní choice ni pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe fún yín lánàá yẹn. Èmi kàn máa bẹ̀ yín pé kẹ́ má bínú ni. Àṣẹ decision gbogbo school òun ni tí ó wáyé yẹn, agbára tèmi nìkan ò dẹ̀ ká.
Ká má bínú, kò sí wàhálà. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe pó tẹ́ fi sọ̀rọ̀ ẹnu ẹ lísìn. Èmi náà máa bẹ̀ yín kẹ́ má bínú. Ẹ náà ẹ ní gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ ní choice. Gbogbo owó tiwa táwa náà máa ń fún yín gẹ́gẹ́ bí contribution wa sí school, àwa náà máa gbowó wa lọ, àníjọ bínú, àjọ ní choice ni.
Ẹ má bínú.
Kọ́ má gbowó tó ní. Ẹ jẹ́ kí n fọ́ fàjà lẹ́sẹ̀ ká gbowó tó ní. Ẹ wáyà.
Tó o bá lọ ti lọ yìí ní ọfà modern case ni o, ìwọ ló máa rán iléèwé ò ní dá sí o.
Ẹ jẹ́ kí n yin eléyìí.
Má try ẹ̀, mo kàn mo kàn gbà ẹ́ nímọ̀ràn ni o.
Ẹ jẹ́ kí n commit father case.
Kí ló ṣẹlẹ̀? Ṣé transport ń ṣẹlẹ̀ bí báyìí? Ṣé ká fo kéèké ni? Kí ló ṣe?
Farabalẹ̀, kọjá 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 ń tiẹ̀.
Ṣé security ti tight báyìí?
Tó lè bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ló fẹ́ kọjá àbò fẹ́ rojọ́, ó yá kọjá kọjá jọ.
Ṣé kò máa ròyìn ṣá?
Wá bá a gbé ẹlẹ́nu gbọ́rọ̀.
Sorry, sir. Good afternoon, sir.
Sorry. Good morning, sir. We are happy to see you here, sir. God bless you. Amen. Ẹ afẹ́ wọlé.
Ẹ ó tiẹ̀ ti dálẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú kíkí. Ẹ máa lọlé, wọ́n ní kẹ́ máa lọlé. Ẹ ní wọlé lẹ́nu.
Ah, ẹyin yóò ṣe kọ̀ọ̀rọ̀ tó dágbára mo mọ̀. Arise o compassion.
Wọ́n ní kí ẹ máa lọ sí ilé, ẹ máa lọlé. Ẹ.
Okay, kíkà sókè. I pledge to Nigeria, to my country, to be faithful and loyal.
Wọ́n ní kẹ́ máa lọ sí ilé, ẹ wọlé lẹ́nu, ẹ máa lọ sí ilé yín, ẹ máa lọ lé, ẹ máa lọ ilé.
Àwọn tíṣà ti call off strike. Kò sí wàhálà, no problem. Àti jáde secondary school nìyẹn, we are getting.
Ẹ wojú mi, ẹ máa lọ sí ilé, ilé ọtí lé yín.
Ẹ ti máa lọ lé.
Ó ti yé yín, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ báwo wá ní o scholarship kọ́?
Ẹ máa lọ lé, wọ́n máa wá fún yín nílé. Ẹ pẹ̀lẹ́, ẹ máa lọ.
Thank you o. Thank you o. You have got congratulations to me o. Ẹ ṣé olùkọ́.
Ó yẹ kó máa pọ̀ létí ẹ̀, wàá ti máa gbọ́ gbogbo tán bá ti ń bá ẹ sọ pátápátá. Má kọ́ ohun wọn o, má yẹ ẹ̀hùn rárá. Kò ṣe bọ́yẹn ní kò ṣe, kò ṣáà ti mọ̀, wàá ti máa gbọ́.
Ọ̀dẹ́ngẹ̀. Ọ̀dẹ́ngẹ̀.
Ó pọ̀ létí.
Ọ̀dẹ́ngẹ̀, bàbá àgbàlagbà.
Àwọn wo làwọn ọlọ́fà iná yìí o?
Kò yé wa o.
You were told yesterday that you were expelled. I'm sorry, sir. Disculpa no aceptada. Apology not accepted.
One step. A o bone ne ke re ka chama. If piri di go controla, ka nnete ro fapana mfana.
Ẹ pẹ̀lẹ́. Ah. Bàbá Òtóǹdò, Òtóǹdò padà. Èmi ò mọ̀ pọ́ ti yóò Òtóǹdò. Ẹ pẹ̀lẹ́ o.
Ee, kí ló dé tó fi ń tọ́jú bọ́lé ń bí tó ń wá ìyá òkòrò? Ìyá òkòrò ẹ̀ wo ló sọnù tó ń wá? Ohun tó bá wá bí òun ni kò rán.
Ẹ actually, wọ́n ní ara ilé ẹni ni èèyàn máa ń jarun pálù, àgàgẹ́ ní téèyàn bá sùn tì.
Ẹ, àti pé téèyàn bá tẹ̀ mú tí yó lè jarun pa lu ẹnikẹ́ni tó bá wù. Dandan kan ní kéèyàn sùn tìyàn kó tó jarun pa. Continue your statement.
Ẹ ńgbà tí mo darí ọ́fíìsì dè ní ìrọ̀lẹ́ yìí, mo ṣe ní kí n wọlé ńgbà tí ebi ń pa ọ́, pé kí n ṣe fi nǹkan tẹ́ inú. Ẹ mo wọnú ilé, mistake tí mo wá ṣe ni pé mo bu omi. Inú omi tí mo wá bù tí mo fẹ́ fi mú gàrí, mo ti wá fi ṣúgà sí. Ìgbà tí ń wọnú ike tí mo ń ra gàrí sí, mo ṣe wá gàrí tì nínú ike nu. Bí gàrí ń ṣeré lọ ni bó fò jáde kúrò nínú ike ni, Ọlọ́run ló yé.
Ee, má ṣe o.
Mo wá wò pé kí n ṣe wà bá ìyá Òtóǹdò. Ọwọ́ gẹ́gẹ́ kọ́ mo wá bá o, kọ́ ọmọ wo sí Ọlọ́run o, ìyá Òtóǹdò mo ní kí n wá bá. Nígbà tí wàá fi débi bí mo ṣe kàn, mo wá wò pé bóyá n bá ṣe rí bóyá bíi kóńgò gàrí mẹ́ta àbí mẹ́rin kí n kàn.
Láti fi tẹ̀bà àti lábí láti mú.
Èmi èé mu gàrí, èmi èé mu torí máa ń fún mi ní asthma.
Wèrè ni ẹ. Nígbà tó bá fi kóńgò gàrí mẹ́ta tó wà mú gẹ́gẹ́ bíi pé ó mú gàrí, àwọn tó fẹ́ tẹ̀bà kóńgò mélòó náà fẹ́ lò? Tí ìbàjẹ́ pé orí ẹ̀ ti gbálẹ̀, ṣó yẹ kí wọ́n wá sírú ilé mi kó wá tọrọ gàrí? Ìwọ ó mọ tó ṣe ń gbà tá wà léwe, torí pé o jẹ́ security òṣì lásán lásán. Ìwọ lọ gbé ọfà, o fẹ́ yin, o fẹ́ ta ọfà fún bàbá ẹ.
Bàbá mi kọ́ mo fẹ́ ta lọ́fà, ìwọ mo fẹ́ ta lọ́fà.
Kí ni mo fi yàtọ̀ sí bàbá ẹ?
Àmọ́ sí báyìí, sorry, what happen in barrack stay in barrack. Tó bá ṣẹlẹ̀ níléèwé jẹ́ kó mọ níléèwé níbọ̀ ní wà.
Ìwọ ní ìwọ ò fẹ́ kí omi ṣúgà kó ṣègbè. Wèrè ẹ ti bu ṣúgà sínú omi, òun wá gàrí. Ṣé bọ́n ṣe mú nìyẹn? O tún wá déwájú mi, o ní ìwọ ń request fún kóńgò gàrí mẹ́yọ méjì bó kàn fẹ́ fi rẹ ọkàn.
Méjì kọ́, mo ní mẹ́rin, mẹ́ta sí mẹ́rin.
Kò ní yẹ.
Sọ pé èmi mọ sọ́ọ̀tì jù, mo sì regret pé kí ló dé tí n tọ́ lọ́fà níjọ́ òun. Ó yẹ kí n ta ní ọ̀fà ni. Ká ní bá ti tọ́ lọ́fà ni bí mo ṣe wá rú bíbí lónìí, ń bá wọn ibi tí wọ́n ti ń dín àkàrà, yín sì jàkàrà.
Ó sì lè ṣe é, wàá tọrọ gàrí kú ni.
Èmi ò tọrọ gàrí kú. Tó bá wá sùn, ń tọ́ ní ọ̀fà.
Èmi?
Bẹ́ẹ̀ni, ń tọ́ ní ọ̀fà.
Lọ mu omi ṣúgà ẹ.
Èmi mu omi ṣúgà.
Ẹ lè ṣì tọrọ gàrí. Wá bí máa bọ̀, wá bẹ́ẹ̀ kékeré kí n fún wèrè díẹ̀. Máa bọ̀.
Ìwọ nu Ọlọ́run ó dùn mí lọ ọ̀dọ́ lọ́ọ̀ lọ, Ọlọ́run ó fi ìyà jẹ ọ́. Eri gàrí ẹ̀bí ẹ̀ wá ni. Ọlọ́run ó fi ìyà jẹ ọ́ ògbóǹdò owó.
Ṣé ẹ rò pé a máa padà neglect gbogbo nǹkan tá à ń ṣe yìí?
No. Rather, a ti gbé ìgbésẹ̀ tó dáa. And ní báyìí tí a ti lé gbogbo àwọn overaged students kúrò nínú secondary school wide, nǹkan tó kù tá a máa ṣe báyìí ni wípé ká acquire list àwọn student kọ̀ọ̀kan tó sì wà nínú iléèwé yìí tí wọ́n ń bà wá lójú jẹ́ kiri, tí wọn ò níwèé kankan kà, tó jẹ́ pé òṣì ni wọ́n ń ṣe kiri. A máa expel wọn. Then we will start a proper educational curriculum for our students.
But owó ńkọ́? Báwo la ṣe máa rówó?
We are working on that. We're working on it. Yes. But in the meantime, I must sacrifice. Because a ò ní lè achieve purpose wa lórí ọ̀rọ̀ school yìí tí a bá febi panú, finá jóra. No pain, no gain.
Nolom dolorom nolom quest.
Láì wòwe, láì wòwe, ọ̀pọ̀.
Ẹ gàlagàlà à ń jèkúrú kó tán láwọ̀, ó tún gbowó ẹ̀ sí i. Wọ́n ní béèyàn bá ń dàgbà, á máa yógun jà ni o. Ọ̀gá ti wá sinmi ìjà, níṣẹ́ lòún rúná sí, lòún rúná sí. Kí ló dé? Ewu ń kúlú ń gorodom, kúlú ń pasán, kúlú ń ṣòfò. Kí ló dé? Ẹ wo, ẹja focus ká mọ irú ìjà tá a mọ̀ ìdáná school wa o.
Mo ń rán wọn létí ni.
Oh, okay. Ẹ wò, nínú school wa yìí, a ní àwọn student ó ní ọpọlọ tí wọ́n dẹ̀ ní làákàyè, yàtọ̀ sí àwọn ọmọ ọ̀tá kọ̀ọ̀kan tó wà nù wọn, láwọn tó jẹ́ pé screening ọjọ́ orí tá a ṣe ó ti gbé gbogbo wọn lọ. Mo nígbàgbọ́ pé school wa máa wà òkè báyìí.
Based on my investigation, àwọn ọmọ kàtá kọ̀ọ̀kan ṣì kù nínú school wa yìí. Gbogbo wọn la dẹ̀ máa flush pátápátá. A máa set up panel. Now listen up. Ọkọ̀ iléèwé yìí ti ń tẹ̀síwájú báyìí. Kò dẹ̀ ní rẹ̀yìn mọ́ láéláé. Never ever.
Humkwam humkwam.
Níbo la ń lọ, níbo la ń yà sí? Níbo la tún yà sí? Tábà ń ta.
Okay. Catherine Idiabo.
Present, ma.
Fọlárin Abudu.
Ma.
Okay. Tósìn Fáṣákin. Kò wá. Ọlá Òkúpè. Ìyẹn náà wá. Quadri Iyasu.
Mo wá o, mo wá o.
Okay. Lọ́lá Bàǹtẹ́fà. Sandra Ibitayo.
Mo wá o.
Ojú Ìgbò ọmọ ní Ìgbò.
Present, ma.
All of you have been found culpable of series of peccant felonious delinquencies.
Gbogbo yín lẹ ti ṣẹ̀ṣẹ̀ mọ́mọ́dá.
It has been weighed, it has been judged, and it has been concluded that you all are avis ad sibi similia.
Àti yẹ̀ yín wò, a lè ti dájọ́ yín. Àti rí pé irú kan ọbẹ̀ kan ní gbogbo yín. Ẹ wúlò fúlùú, ẹ tún ṣọ́ọ̀tì ìjọba.
You are all expelled.
Alẹ́ yín dànù.
Ayé ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má rò tí wọn, tèmi ní kẹrù, ẹ jọ̀ọ́ nítorí.
Halt! Ìwọ kọ́ ni Chidinma? A prefect.
Bẹ́ẹ̀ni sá.
Head girl, sir.
Head girl for that matter. Ó wá mú òwò nọ̀bì lókùnkúndùn.
Sá, tẹ́lẹ̀ nìyẹn sá, àmọ́ nísìnyí o, àti kọ́gbọ́n àbí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé rí school yìí, ẹ wò, ó wà very important sí life wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Hello, sir. Ẹ jọ̀ọ́, ẹ wo ọ̀dọ̀ mi, sir. Can I say something, sir?
Proceed.
Thank you, sir. Ẹ ṣé rí sir, láti ìgbà tí ẹ ti dé láyípadà rere ti wà fún wa. We saw hope, we have started changing. Àbí ṣáà change?
Mo ti change, mo ti change.
You think I do not know you?
You know me, sir. I know I'm popular. Thank you, sir.
Ìwọ kọ́ ni Catherine Igiebo?
Thank you, sir.
Mọ̀ délédélé.
Yes, sir.
I have a full file on your misdemeanor.
Ta ni mo ṣẹ̀? Ta ló lọ fẹjọ́ mi sùn?
Kọ́ni kò ló ṣe, kọ́ni kò ló ṣe, kọ́ni kò ló ṣe, kọ́ni kò ló ṣe.
Ah, sir, please, ẹ don't
Àwọn sọ̀rọ̀ mọ̀tàǹgà,
Kí ni wọ́n ń ṣe ń bẹ̀?
Good afternoon, sir.
Good afternoon.
Wọ́n ń jà ní kíláàsì wa. Mo wá wá síta kí n má bàa fara pa. Mo wá ń kọrin.
Orin wo ló ń kọ?
School anthem, sir.
Oh, really? So ìwọ náà ti ń bá wọn kọ irú orin kórin bẹ́ẹ̀ yẹn, even at your age?
No, sir. Kì í ṣe kọkúkọ, sir.
What do you mean kò ń ṣe kọkúkọ? Ṣé orin gidi ní ṣèdí bàlàbàlà?
No, the original school anthem.
Ó yá, kọ.
We salute, oh our dear alma mater, Obiale Community High School. We hail you, we love you, our dear alma mater.
You guys are failures. It is crystal clear, like the biblical teke teke mena you fast.
Mo gbọ́ failure.
Flocina sini hilification. Èwo nínú gbogbo yín ló mọ anthem school yìí?
Pátá kan fọ́sẹ̀ kan àti sọ.
Gbẹnu sọ̀hún yẹn kọ́ ló ń bí abẹ́bẹ́ ló bẹ tí máa ń bẹ́jú kó gbẹnu sọ̀hún.
Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé wọ́n mú kéètì ló ṣì máa kó bá gbogbo wa nù.
Mi kò bá wa mo wò bí.
Now ìwọ tó jẹ́ head girl, ó yá, kọ.
Ọ̀gá kò mú wá, abó mú wá ni kò mú wá.
Tó bá tiẹ̀ mú wá, kò lè kọ́.
Kọ Anthem.
Amamita wa, I salute you.
Imagine.
Orangutans Pongo.
Congo.
Very correct.
Ẹ wo ọmọ Ayọ̀mídé, ọmọ JSS 2.
Junior wa.
A bunch of no-brainers. Nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé ọmọ JSS 2 ó mọ school anthem.
Àwa la kọ̀.
Ọmọdé bírèsì ẹ̀ wà ní.
Now, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ SS3, ẹ mọ school anthem, ẹ dẹ̀ wà ní school láti JSS 1 dé SS3, especially you, head girl, ó mọ school anthem.
Ẹ wo, ẹ má bínú, a máa lọ kọ. Ẹ a máa kọ.
Of course you will.
Yes, sir.
Today. Bẹ́ẹ̀ torí visa gbogbo yín nìyẹn tó máa dá yín padà sínú school yìí. Any student tí kò bá ti lè kọ school anthem school yìí, a máa expel ẹ.
A máa mọ̀, a máa mọ̀.
A máa kọ́.
Now you, Chidinma, o máa lọ bá ọmọ Ayọ̀mídé yìí, á farabalẹ̀ kọ ẹni anthem school yìí dáadáa. Yes, and mo wá fún ẹ ní assignment. O gbọ́dọ̀ kọ gbogbo student school yìí before Friday.
O lè mọjọ́.
Everyone must learn this song and its lyrics by heart. Understood?
Yes, sir.
Now, Ayọ̀mídé, sing it.
We salute, oh our dear alma mater.
Obiale Community High School. We hail you, we love you, our dear Alma Mater.
We are proud to be associated with you in present and future to come. We shall not let you down, your trust where we shall be.
Root b square minus 4ac all over 2a.
Before I would start my symbolic symbol, I would like to acknowledge the presence of the honorable judges, my accurate timekeeper, my intelligent co-debaters, and my magnificent audience. I am here to support the motion which says egg comes before the chicken.
How can you say the egg comes before the chicken when it is the chicken that lays the egg? But before I gyrate and my opinion dimbo. I would first of all jubare
and jibore the limbobo of our Sindodo.
Jagbajanti,
Mo ní òdìdí ìwọ mo bá wí. Kò ókè. Mo ní oko òkè. Kò ókè. Ah! Aṣọ́pọ̀tọ̀ yìí. Ẹ gbẹ́nu dákẹ́! Ẹgbẹ́nu òsì sọ́hùn. Ó yá.
Ah, Òtóǹdó. O ti sá kúrò léwe.
À ń ṣe exam.
Ẹ̀ ń ṣe exam ló jẹ́ kó dé. Ah, oh, tẹ́ bá ti ń ṣe exam ẹ̀ kì í pẹ́ léwe. Tẹ́ bá ti ṣe ohun tẹ́ fẹ́ ṣe tán àbí ló ṣe ń rush down bọ̀. Àmọ́ Òkòǹdó, Òtóǹdó, ojúṣẹ́kọ̀ ẹ̀. Ka ìwé ẹ̀ dójú àmì, a lè sọ pé ó máa yá kó má yá, ká ló máa pẹ́ kó má pẹ́, a dẹ̀ lè sọ pé ó máa pẹ́ kó pẹ́. Ọlọ́run ló ní déédéé. Èyí tó bá kà á ṣe é láǹfààní. Àìkàwé dáadáa tèmi ló da gbogbo ilé ayé rúdé lẹ́fù yìí fún mi. Torí ẹni ìwé dàbí ìmọ́lẹ̀, ẹnikẹ́ni tí ò bá kà dáadáa bí ìgbà tó máa wà nínú òkùnkùn ni. Ọlọ́run má fi wá sókùnkùn, káwa náà má fi ra wa síbẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ tí mo ń sọ bí ìgbà téèyàn ń torí ọ̀jàjà tí ọjà níta ló ń jà lẹ́ńkùlé òun ni o. Kàwé ẹ̀ dáadáa, fojú sí Ọlọ́run á bá mi ràn ẹ́ lọ́wọ́. Yorùbá ní tíyàn ò bá pọ̀ iyán á le. O gbọ́, ìṣẹ́ tó bá ṣẹ́ bàbá torí ọmọ bá pé á gbọ̀n dànù látòrí ọmọ. Kò yẹ kí ìṣẹ̀ṣẹ́ èmi lórí ìwé kó tún ṣẹ̀wọ̀. O ti gbọ́? Ìta ṣe ń fàgbà kàtà fẹ́ máa fàgbà ka yẹn bí ìgbà torí wa ò pé ni. Ṣùgbọ́n àwọn sàmọ̀páwa náà ṣe bákan. Kàwé ẹ̀ dáadáa. Bàbá ẹ fẹ́ bomi sára. Ìjẹ́jẹ́ ni mo ti wẹ̀ gbẹ̀yìn.
Good day, panel of judges, accurate timekeeper, my co-debaters, and the audience. Today, I will be arguing against the notion which states that corporal punishment should be aborted in our schools.
Why cause so much physical pain under the guise of teaching? It's archaic, barbaric, and brutal.
It is not born out of hate, but out of love.
I am still of the opinion that sex education is appropriate in our school, especially among the female students.
Èdè abínibí yàtọ̀ sábílítì. Apá tèmi ní wípé ká fi èdè Yorùbá kọ́ ọmọ Yorùbá níwèé, ká fi Yíbò kọ́ Yíbò, ká fi Haúsá kọ́ Haúsá. Pẹ̀lú èyí, ẹ̀kọ́ ìmọ̀ ò bá tún rinlẹ̀ jù báyìí lọ ní ilẹ̀ Nàìjíríà.
Need I say more? The African culture is different from the Europeans. So in this case, what's good for the goose cannot be said to be good for the gander. Thank you.
I maintain that sciences are better than arts. The clarity and precision of sciences has contributed more pragmatically to the human lives than arts.
While science has truly contributed to the development of the world, we will all agree with me that today, scientists have created more havoc to the world than good.
Not speaking our mother tongue regularly has made some words strange. It's okay to say, "I made a mistake," but when you say "Mo ṣe àṣìṣe" in Yoruba, it sounds like a curse.
I love chocolate. I like to eat shawarma, pizza, escargot, la viande hachée. That does not make me less Yoruba because I do not like amala.
Wọ́n ní pé ń digbẹ́dàgbọ̀n àáyá ọ̀rọ̀ náà bẹ́ẹ̀lẹ̀ ò bẹ́ aré o. Ní báyìí o, ìyà tó mójútó ìdàgbàsókè ọ̀rọ̀ ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àfihàn àwọn akẹ́kọ̀ọ́ tó yege láti tẹ̀síwájú dé ipò semi-final nínú ìdíje aláríyànjiyàn tí wọ́n ń pè ní Inter-School Debate Competition. Wọ́n fi dá wa lójú wípé kò sí fífigbá kan bọ̀kan nínú o. Àwọn ọmọ iléèwé mẹ́rin tí òǹkà wọn ga jù ni wọ́n mú o. Àwọn ọmọ iléèwé mẹ́rin náà ní Òjó Igi Ńlá ti Ideal Boys High School, Délé Aláwàyè Ìbàdàn Comprehensive High School, Joy Igwe Bódìjà Girls High School àti Ayọ̀mídé Mọ́mọ́rè Ọ̀bẹ Alẹ́ Community.
Ẹ wò gbẹ̀yìn, ẹ wò gbẹ̀yìn, ẹ kú oríire o. Ẹ wò gbẹ̀yìn, ẹ wò gbẹ̀yìn, ẹ kú oríire o. Iléèwé ìgbà kan rèé tí wọ́n mọ ohun tó ń ṣe níbẹ̀ o. Wọ́n wá di iléèwé àìmúyangàn.
And now, we are approaching Formisa Estera.
Ní báyìí, A ti ń súnmọ́ ilẹ̀ ìlérí.
If our student continues in this marvelous awesome sauce, there is no way the school board will not commiserate and amalgamate with our conatus perpetuum.
Tí àwọn ọmọ iléèwé yìí bá lè tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìwúrí yìí, kò sí bí ìjọba ò ṣe ní kófìrí ẹ̀. Tí wọ́n bá rí ohun mèremère tí à ń ṣe ní iléèwé tí wọ́n ti kọ̀ sílẹ̀, inú wọn á dùn láti darapọ̀ mọ́ wa.
And we must thank our teachers. Yes, because this is a reflection of quintessential modus vivendi of Ladendas Nostrae, who peregrinated this incarnation as an exemplary gratia of self. Who peregrinated this incarnation as an exemplary gratia of self-abnegation, puritanical excrescence, Spartan discipline, mental magnitude, hierophantic candor, and altruistic effusions. Qualities which have become a desiderator for academic risorgimento.
Mo wà ní education board báyìí. Sọ́ọ̀tì ó dàbọ̀. Ẹ ìwà nínú pé ẹ ń wòwe. Ẹ simple question mo béèrè lọ́wọ́ yín. School wo ló ń jẹ́ Ọbẹ̀ Alẹ́ Community High School? Is it a public school or a private school? Àbí ẹ tún lè dáhùn yẹn.
Sam. Oh, sir, school tó wà ní Abolóròǹbó ni.
I knew it.
Òun ni, sir.
I knew it. School yẹn, mo mọ school yìí. Nígbà tí mo ń gbọ́ Ọbẹ̀ Alẹ́, mo wí ṣé kò ń ṣe school tí mo mọ̀? Gọ́ọ̀mẹ̀ntì ti school yìí tipátipẹ́. School tó jẹ́ pé àwọn ìpátá olódo jàgùdà páálí ló kú pé orúkọ the school was a shame to the state. So báwo ló wáyé jẹ́ àwọn ló produce student tó ń participate in a government organized inter-school debate? How is that possible? Okay. Ẹ̀yin méjèèjì, ẹ níṣẹ́ láti ṣe.
Yes, sir.
Yes, sir. Ẹ máa lọ sí àbá Olóròǹbó during school hours.
Okay, sir.
Ẹ lọ wo school yẹn, school kan péré ló wà níbẹ̀ Tàdé títí pa. Ẹ lọ wò ó tó bá ń operate, tí ó jẹ́ pé wọ́n run school yẹn. Just summon the principal.
Okay, sir.
Okay?
Right, sir. We'll do that, sir.
Iléèwé ìgbà kan rí tí wọ́n mọ ohun tó ń ṣe níbẹ̀ o. Wọ́n wá di iléèwé àìmúyangàn. Ẹ kú oríire, mo bá yín yọ̀ o.
We are all aware of the jikri pokri of closing down Obeale Community High School. A veritable bugaboo that must be poo-pooed by all componentes Homo sapiens. The perfidy and mendacity of all the apparatchik of academia is not only repugnant but insalubrious.
Gbogbo wa la mọ ìdí tí a fi ti Ọbẹ̀ Alẹ́ Community High School pa tẹ́lẹ̀. Ṣùgbọ́n.
Wait, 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 wait. What is the meaning of all this manifestation of gratuitous braggadocio? Yorùbá ni yín, Yorùbá ni mí. Ká tẹ̀ wá gbàgbé torí pé a wà ní office environment, ẹ fẹ́ sọ Yorùbá, ẹ dẹ̀ sọ Queen's English tí gbogbo ayé gbọ́. Èwo kí ni gbogbo eléyìí? À ta lélẹ̀? Kí lélẹ̀?
Pardon me, sir.
Okay. Okay.
Ah. God.
Ah, aunty, ẹ pẹ̀lẹ́, ṣé ẹ ti ṣe tọ́nu lé ni?
Yes, wọ́n ní kí n excuse wọn.
Ah, ẹ wo, mo ṣe notice nǹkan kan. Ọrùn yìí yẹn, ẹ máa ń gùn bí ẹni pé ó fẹ́ jábọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé wà okay?
Kí lẹ mean?
Nǹkan tí mo mì ní pé ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ti ń wọ̀kì, bẹ́ẹ̀ pé nǹkan kan ń ṣe bóyá bí gẹ̀gẹ̀ àbí nǹkan kan.
Ah,
Ẹ wò, èmi fẹ́ advice yín, àbọ̀ ní kí ó máa ń gbọ́ gbogbo àrùn ní gbogbo ara ni o. Bóyá kẹ́ wá kan rà, kò jẹ́ ₦100, ₦50 mélòó kan lọ.
Ẹ ṣe.
Bóyá màá bá yín rà wá next time tí bá rí yín, màá fún yín, ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́.
Ẹ kú fún
Ìgbẹ́ni máa padà wọlé nsìn. Ẹ pẹ̀lẹ́, màá rí yín, ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́ o.
Ọdún kan.
Gẹ́gẹ́ bí ìwádìí tí a ti ṣe, school tí ìjọba ti tì pa látara ìwà ìpáǹle, ìwà jàgídíjàgan tó jọba níbẹ̀, irú school yìí ẹ̀yin wá lọ ṣí ní school tó jẹ́ pé student máa ń na teacher, teacher ń fẹ́ student, student ń fẹ́ teacher. Ẹ gbogbo àwọn ọ̀rọ̀ tí ò bétí mu, ìwà tí ò bójú mu. Ọmọ secondary school ń gbé ọmọ tó bí wá sí school wá máa fọmọ lọ́yàn ní secondary school. Tíjọba ti ti pa, irú school yìí lẹ́yìn wá lọ ṣí, tẹ wọ́n á extort àwọn student, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́lẹ̀ ń kọ́ wọn yẹ́ àwọn ọmọ secondary school tí wọ́n lè ever ṣe WAEC, tí wọ́n lè ṣe NECO, tí wọ́n lè ṣe JAMB àbí any unitary exams at all. Ẹ kàn extort wọn for nothing. You are impostors. You are criminals. This is against the law. You are all going to court.
Kò sí orúkọ tí ẹ pè wá tí a ò gbà. Ẹlẹ́ṣẹ̀ ni wá. Ṣùgbọ́n kí lẹ̀ṣẹ̀ wa? À ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Ní àbá Olóròǹbó, àgọ́ ọlọ́pàá wà ńbẹ̀, ilé ẹjọ́ májísírèètì wà ńbẹ̀, ọgbà ẹ̀wọ̀n wà ńbẹ̀. Kó má wá sí ilé ìwé nírú àbá báyìí. Ètò ọ̀ràn gangan níjọba ṣe sílẹ̀ fún gbogbo àwọn ọmọ ìlú yìí. And I think that is unfair to humanity. Ìdí rèé tí head teacher Ọbẹ̀ Alẹ́, out of his compassion to help the community, ni wọ́n fi ń self-finance school yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn students kọ̀ọ̀kan tí wọ́n lè afford ẹ̀. Though this was not the brightest idea, ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí wọ́n tún lè ṣe ni.
Fídíì èyí lẹ wá ń gba tajá tẹran sí school. A ní bàbá 50 nínú school, a ní ìyá 40 ní secondary school. Ẹ́.
Exactly, sir. Àmọ́ tẹ bá gbọ́ bí mo ṣe sọ earlier wípé that wasn't the brightest idea. Ṣùgbọ́n látìgbà tí èmi Mr. Willoughby tí mo ti darapọ̀ mọ́ wọn ní Ọbẹ̀ Alẹ́ Community High School ní a ti yọ èpò kúrò nínú àlìkámà. Gbogbo àwọn overaged students pátápátá ni a ti lé lọ. Àwọn ọmọ ìpátá kọ̀ọ̀kan tí wọ́n ń yọ iléèwé lẹ́nu náà ni a ti expel pátápátá. Ọbẹ̀ Alẹ́ Community High School is now a safe, conducive learning environment, sir.
Ní ọbẹ̀ alẹ́ náà.
Sir, please, do not burst the bubbles of these students because wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ akitiyan. Ara ẹ̀ ní inter-school debate competition tí school yìí lọ fún. Léyìí tí kan lára àwọn students wa ti qualify fún semi-final.
A fẹ́ disqualify girl Ayọ̀mídé yẹn torí pé school tó ti wá, school tó ń represent, kò wá certify láti participate ní irú competition bẹ́ẹ̀ yẹn organized by the government.
Sir, Oyo State government needs to restore the certification of Obeale Community High School. It is a government school, though it lost its glory. Ṣùgbọ́n tí ìjọba bá jọ, tí wọ́n lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa, a máa make sure pé a restore glory yìí. Ara àwọn iṣẹ́ tí a gbélé àwa teachers lọ́wọ́ nìyẹn, ní tí ẹ̀yin náà ti jẹ́ kan nínú ẹ̀rí.
Kí a tún orí ọmọ ẹni tí ò sunwọ̀n ṣe.
Máa ṣe ìwádìí kún ìwádìí. Tí a bá rí i pé lóòótọ́ ni àyípadà rere ti bá Ọbẹ̀ Alẹ́ Community High School yìí, pé ẹ ti ṣe gbogbo iṣẹ́ tẹ́ sọ yìí, ó dẹ̀ ti yí padà. Mo assure yín pé a máa certify school yìí padà. Yeah. A dẹ̀ tún wá san gbogbo ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ní gbogbo ìgbà tí ìjọba ò fi dá sí mọ́. A san gbogbo ẹ̀tọ́ yìí.
Ẹ ṣeun gan ni sà.
Don't thank me yet. Because tí a bá ṣe ìwádìí, tí a bá rí i pé ẹ kàn extort àwọn ọmọ yìí ni, kò sí àyípadà kankan tó jẹ́ pé bákan náà ṣì ni. A kàn ní ti school yìí lásán this time around. A máa da building ẹ̀ wó pẹ̀lú caterpillar. Àwa ní dúró síbẹ̀. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀ àti teaching staff àti non-teaching staff, gbogbo yín lẹ máa fojú bá ilé ẹjọ́. Best of luck.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọmọ mi kọ lẹ́tà sí mi látẹ̀kọ̀, mo fẹ́ kẹ́ bá mi kà nítorí ẹ̀yin lọ school ní àbáwá yìí.
Ẹ
Ẹ bá mi ka lẹ́tà tọmọ mi kọ sí mi látẹ̀kọ̀ torí pé ẹ̀yin lọ school.
Ṣé ẹ pé wèrè làwọn NEPA? Ṣé ẹ káwọn máa hábìlì kiri láti bí oṣù kan tó ti já?
Ṣe NEPA?
Ẹ Nígbà kan náà jọ sọ, mo ní ṣe nígbà tó yẹ pé láti bí oṣù kan tó ti jáná, tó yẹ kó tó mú bíìlì wá.
NEPA kọ̀. NEPA kọ̀, NEPA kọ̀, ọmọ mi ló kọ lẹ́tà sí mi látẹ̀kọ̀, kẹ́ bá mi kà á.
Ọmọ yín kọ lẹ́tà. Ẹ̀mí ọmọ pé kọ́tà ẹ̀ sọ nìyẹn. Thank you, Lord. Mo kọ́kọ́ kí Ọlọ́run síwájú. Mo fìn, mo fìn. Mọ̀nkí, mọ̀nkí ni ìyá mi, ìyá Rọ́pò. Mọ̀nkí ni ìyá mi, ìyá Rọ́pò. Nǹkan tó fi bẹ̀rẹ̀ lẹ́tà nìyẹn. Ẹ́ ó yẹ kẹ́ kú kẹ́ tó bí mi.
Èmi kí mo ṣe?
Ó yẹ kẹ́ kú kẹ́ tó bí mi. Nítorí ẹ ti bà ayé mi jẹ́. Ìyá Rọ́pò, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Nítorí ìyá nítorí pé ìyá búburú nìyí.
Kí lẹ̀ṣẹ̀ mi o?
Àjẹ́, àjẹ́, Àjẹ́ Àjẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀, olórí búṣọ́.
Àjẹ́. bíi ti bó o.
Báwo o ti rí ìyá Rọ́pò ṣá?
Ìyá Rọ́pò, ìrí ìyá Rọ́pò.
Ah, má jẹ́ orí ẹ yá, àmọ́ bó ṣe máa fara pamọ́. Ó ń gbèwé ọ̀ràn kan káàkiri báwọn gbọ́dọ̀ gbèrú ìwé yẹn kánà mọ́lé, lẹ́tà òṣì kan báyìí. Ó ń kà á, ó ní kí n bá òun kà, òun ò mọ tó wà nú ẹ̀. Bí mo ṣe wá wò, mo wá wò pé atúní ìta lélẹ́yìí, mo yá gbójìlé lọ́wọ́. Mo ní lẹ́tà tí mò ń wò yìí, handwriting tí wọ́n fi kọ́ ó wẹ́, mi ò rí dáadáa, kó máa gbé lọ. Ó wá ní ìwọ ńkọ́? Mo ní ó ti lọ ibì kan. Tó bá rí ẹ, á fẹ́ pé ó bá ń ka lẹ́tà. Tó bá dẹ̀ ka lẹ́tà yẹn tí o kà dáadáa, ṣé o mọ̀ pẹ́nu ìyá Rọ́pò jò, gbogbo ayé ló máa gbọ́ pé àti bàbá àtọmọ wọn ò mọ̀wé, wọn kàn ń lọ lé iléèwé lásán ni. Torí Ọlọ́run, mi ò fábùkù, mi ì dẹ̀ fọ́rọ̀ mi lẹ́nu ẹ̀.
Bá mi Lẹ́gẹ̀ẹ́sì.
Tètè wọlé. Wọlé jọ.
Ṣé wá rò pé mi lè ka ni?
Wọlé ka lẹ́tà.
Bá mi, ẹ wò, iṣẹ́ ti yàtọ̀ ní ọbẹ̀ alẹ́ o.
Ọ̀rọ̀ ni.
Bí mo ṣe ń ka English ni mo ń ka Yorùbá. Ṣé tó fẹ́ gbọ́? A tún ti ń kọ́ French.
Mo kẹ́ràn wọ́n tó ìmọ̀ Yorùbá dáadáa, tó ìmọ̀ òyìnbó dáadáa, ó tún ti ń kọ́ French. Ibo ló ti rí yẹ? Ibo ló ti rí yẹ? Ké báwo náà ṣe tún kọ́ yín French?
Bonjour mon père, est-ce que vous allez bien?
Láéláé èrè wáyé, mi ò tún sọ lẹ́ẹ̀kan sí i.
Bonjour mon père, Est-ce que vous allez bien? Ó túmọ̀ sí pé bá mi ẹ káàbọ̀ ti da sálàáfíà lẹ́wà o.
Kẹrin ẹwọ ẹni tá a rò pé kò lè pàgọ́ padà.
Ìyá rọ́pò wọ́n lè wá mi.
Ó padà kà mọ́ o.
Lẹ́tà.
Ọlọ́run kò ṣíjú àánú wò wá o. Kọ́lọ́run jẹ́ kọ́rọ̀ wá gún régé délẹ̀ o.
Mo kí yí ìyá mi, ìyá rọ́pò.
Ṣé n tó wà ń bẹ̀ nìyẹn?
Nǹkan tó wà ń bẹ̀
Ni ìyá ajá sọ wípé mọ̀nkí ni ìyá mi.
Ìyá rọ́pò, no network ní mọ̀nkí nìyá ẹ̀. Ẹ kí wàá nìyá ẹ̀, mọ̀nkí náà ló bí ẹ. Bí wọ́n bá yá wèrè, o fẹ́ ní tó máa bẹ́ẹ̀ ka lẹ́tà, o gbé lẹ́tà lọ bá no network. Ibi tí network wà gan, wọn ì tí ì kà kó clear, wọn ì ka lẹ́tà kó clear. O wá gbé lọ bí tí ní kò sí network. O wá pé ìyá ẹ̀ ní mọ̀nkí, pé ohun tó ń rí inú lẹ́tà ni pé mọ̀nkí nìyá ẹ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ayùn yín yún mí. Ìyá mi ọ̀wọ́n, mo fẹ́ wá kí yí. Ṣé ń gbúròó Tádé? Ẹ má bínú sí o. Ẹ̀yà àgbà alẹ́ pòwe wípé ọ̀gẹ̀dẹ̀ dúdú ò yá bù sán, ọmọ burúkú ò yá lù pa.
Má ṣe.
Bàbá Lẹ́gẹ́sì, kí ló fẹ́ kún?
Ọ̀rọ̀ mi tó ẹkún ojú ẹkún lọ. Ẹni a rò pé kò lè pàgọ́, ó padà wá kọ́lé alárinrin. Ẹ wò tó ń dọ̀. Ọmọ mi ka lẹ́tà. Mr. Wúlọ́bẹ̀, ẹni èpè ni mo dẹ̀ ń pè ẹ́ tẹ́lẹ̀ o, torí mi ò tiẹ̀ gba tiẹ̀ rárá. Àṣẹ ni àdúrà ni ẹ́. Ọmọ mi padà sóríire, tó ń dò padà kàwé. Ọ̀rọ̀ mi dayọ̀.
Èmi la ò ní yọ̀s. Láàrin tó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀s.
Má ṣe.
Ọ̀rẹ́ padà jà sẹ́kún.
Ọ̀rọ̀ ìyá ẹ̀ já sẹ́kún.
Ẹ ìyá tèmi, ẹ̀gbọ́n ìyá tiẹ̀ ní í ṣe.
Ẹ mo mọ̀ kò ní dá fún olórí ẹbí yín, bàbá mọ́gàjì lé yín.
Ẹ mọ́gàjì tiyín náà kọ̀ ní yẹ mọ́gàjì fámìlì yín.
Ọ̀dà kò ní dá fún ọba ìlú ìyá ẹ̀.
Ọba ìlú ìyá tèmi. Ọ̀sẹ̀ gan mo wá gbẹnu rẹ sọ̀rọ̀ ńlọlẹ̀ ìjíṣẹ́ fún kábíyèsí kó ní kábíyèsí ọ̀ya wèrè. Àwọn ọmọ kábíyèsí ó kú sójú wọn, ìyàwó wọn ó bugi jẹ pẹ̀lú ògọ́lọ́ yín jíṣẹ́ fún. Sórí ẹkún tó sùn yìí, part one lọ sùn yìí, ọ̀sùn part two nù túbú.
Mi ò bẹ́ sọ bẹ́ẹ̀.
Ọ sọ bẹ́ẹ̀.
Èpè ni mo ṣẹ́ fún ẹ pé ọba ìlú ìyá ẹ̀ kò ní dáa fún. Wo bí ẹ jẹ́ kí n sọ òdodo fún ẹ torí pé wá yá gàrí, á fún ẹ gàrí.
Ẹ ọba ìlú ìyá ti tèmi náà ní dá fún.
Ló ṣe sọ pé ẹkún tèmi kẹ̀kan.
Ẹ rìmẹ̀mbà.
Ó mọ túmọ̀ ẹkún mi nì. Ìgbà tó lọ léèwé, security ló ń ṣe ń school wa.
Ẹkún kí ẹkún kí lọ ẹkún kí lọ ń sun? Ọ̀ ń sun sísìn fíìmù ẹkún àgbẹ̀.
Tears of joy.
Tears of joy.
Yeah.
Ẹkún ayọ̀, ẹkún ayọ̀.
Ẹkún ayọ̀ bàbá rẹ̀ ń sun.
Mo ń pẹ́ ẹ̀kú.
Ẹ̀hẹ̀ náà lẹ́kún ayọ̀. Ẹ sì kù náà ni ẹ kù sínú ẹkún.
Olórí burúkú.
Gbọ̀nbé lẹ̀kún. Ẹ sunkún ikùn yín ó wù.
Wo bó ṣe rí ó ti kàwé.
Gbẹ̀ǹbé lẹ̀kún. Ìwé kí lọ́kà?
Má bà bóbí ọ ẹ̀ sí inú kálíbà kan náà. Má bà ta yóò, má bà ta o.
Ẹ̀mí àti bá bẹ́ẹ̀ lájọ wà nù kálíbà èmi àti òsì nù kálíbà.
Orí ẹ̀ burú, orí ẹ̀ burú, ọmọwé ló dúró yìí.
Ọmọwé wo? Eléyìí mọ̀ wò.
Òtóǹdó, Òtóǹdó, sòyìnbó sí wèrè.
Wúlọ́ bẹ́ẹ̀ náà kọ́ lòun náà ń lọ ní eléyìí ọmọ wò.
Ẹ wo gbogbo wa, mo kí wa congratulations náà. A ti ṣoríire. School wa ti fẹ́ ṣoríire. Àwọn ìjọba ti fẹ́ bá wa lọ́wọ́ sí i.
Bóò ni wọ́n ṣe mọ̀, bóò lọ ṣe mọ̀?
Báwo ni mo ṣe mọ̀ bíi ti báwo? Principal ló sọ fún mi, wọ́n dẹ̀ ní pé kí n sọ fún gbogbo wa. Gbogbo ọ̀nà tá a bá mọ̀ láti fi support Ayọ̀mídé fún inter-school debate, òun ní ká gbà o. Torí tí Ayọ̀mídé bá win, ó máa help reputation school wa.
Ìyá ìjà fún ọ, kí ló ń jà fún ọ̀bọ̀ ìṣàn?
Kí ni ìjà fún rẹ? Kó tó kọlà sóhun, ṣé mo sọ rẹ bún bíbá ẹ̀ ń sìn? Wo, wọ́n dẹ̀ ní pé kí n tún sọ fún wa pé gbogbo talent tó ní kálukú wa bá ní, is it singing, dancing, jumping, football, spelling, any talent, ní pé ká sọ fún wọn, wọ́n fẹ́ develop extracurricular activities wa.
Ah, Katie, gbogbo talent tó kàn án sí òkà talent tèmi. Ó mọ̀ pé mi like mo mọ̀ yàn búgbọ́n, mo lè búyàn látàrọ̀ dalẹ́ mi dẹ̀ ní mo mi. A ò ká tèmi mọ́ tiẹ̀.
Quadri, ṣé wọ́n ti mọ̀ ń lé?
Ṣé kó rẹ̀ ọ́?
Pé ó yọnu. Ebú dọ́là, ebú jọlá, ó mọ̀ ju ebú lọ, arìndìn.
Ẹ jọ fún ògbọ́n yín o, èmi lè sọ fún ìròyìn, èmi lè jọ fún breaking news o. Ẹ jọ̀wọ́, èmi lè jọ fún ìròyìn o, èmi lè jọ fún ìròyìn títí títí wọn. Ẹ nà ẹ ó tà ó tà só tà ẹ o, tó bá wà fún o fún gbogbo yín o. Ẹ fẹ́ fẹ́ mẹ́wàá yìí, èmi lá pé èmi lá pé lè ní ìròyìn wa láti Ọ̀yọ́ o. Gómìnà Ṣèyí Mákindé ó ní jọ fún onípẹ́ pé jáde onípẹ́ fúnra pé pandemic rẹ pé sọ pé tẹ̀ nínú ilé o pé fúnra pé tà kó mẹ́jọ ní wọ́n sọ tó pẹ̀lẹ́pẹ̀lẹ́ fúnra pẹ̀tọ̀ kẹsẹ̀ pẹ̀ kọ́ òpèlè kéèyàn sọ ìtẹ̀pẹ̀pẹ̀ ara lé o. Yóò
Sàǹgbé tán.
Ọ̀gbẹ́ni, farabalẹ̀ kẹ.
Ah, ń jẹ́ ẹ̀kọ́.
Ta ló níyàn rí wèrè rẹpẹtẹ ọ̀rọ̀ pọ̀tọ̀ ẹ̀dẹ̀ ń wò?
Ń jẹ́ fún ẹ wá jẹ́ fún Ń jẹ́ fún ọ̀rọ̀ fún
Kó rí fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ sí mi. Kí ló dẹ̀ dé? Bá a ṣe ń sọ jàre, tó bá jọ̀rọ̀ tálẹ́ǹtì, ẹ má fọ́ tó wá léèyàn fọ́ ni. Ẹran mo fọ́ gbá kò ń ṣe egun ẹ get. Tí n bá ju sáǹpùlẹ̀ lásán, gbogbo yín máa fọ́ sẹ́rìn ni.
Ìsìn wà ní rẹ̀ ní bíbá yìí lónìí.
Ó dẹ̀ máa wú bẹ́ẹ̀ ni bó ṣe ní rẹ́rìn yẹn. Mo wà lóṣòdì normally. Wọ́n dẹ̀ ṣe kí ni ṣùá, wọ́n dẹ̀ yọ fóònù lápò mi. Mo dẹ̀ wo pé ọmọ ló ti fúyẹ́, kí ló ń ṣẹlẹ̀? Kí n dẹ̀ wo wájú báyìí, wọ́n ti ń polówó fóònù mi fún mi.
Àwọn inspector ti wà round o pẹ̀lú commissioner, kí gbogbo yín kẹ́ ṣọwọ́ gidi, kẹ́ lè jókòó jẹ́.
Àbí April Fool ni àwọn dà?
Good morning, sir. We are happy to see you, sir. God bless you, sir. Amen, sir.
Good morning. Sit.
Thank you, sir.
Mo rí àpẹẹrẹ rere látara akẹ́kọ̀ọ́ kan tó wá láti school yìí. Ìyẹn girl tí wọ́n ń pè ní Ayọ̀mídé. But mo wá wò pé ṣé ọ̀rọ̀ Ayọ̀mídé kìí ṣọ̀rọ̀ Yorùbá tó ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn. Yorùbá mi ò yé yín. Ok. Mo mí pé ṣé kìí ṣe pé Ayọ̀mídé nìkan ni ọmọléèwé tó mọ̀wé, that is student tó brilliant láàrin yín?
Ah, rárá o, Ayọ̀mídé báwo?
Ó ní rárá. Ok, ìwọ tó ní rárá yẹn dìde. Dìde. Mo sọ brilliant lẹ́ẹ̀kan. Ṣó lè sọ tó mọ brilliant? Please define the word brilliant.
Brilliant. Brilliant.
Yes, brilliant.
Simply put, or methodically put, means clever or talented.
Oh, correct, correct. Sit, sit. That's good. Oh, you. Stop. Ǹjẹ́ o lè sọ fún wa ìdí tó fi ń wá sí school?
Yorùbá bọ̀, wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti ń borí ooru. Ìmọ́lẹ̀ borí òkùnkùn bírímù bírímù. Ẹ̀kọ́ ni ìmọ́lẹ̀ ayé. Mo wá sí ilé ẹ̀kọ́ láti wá kọ́ ẹ̀kọ́ ìwé kí n lè bá kúrò nínú òkùnkùn àìmọ̀kan, kí n lè bá di ẹni àmúyangàn nínú ẹbí mi, kí n lè di ẹni àmúyangàn láwùjọ, kí n dẹ̀ lè wúlò fún orílẹ̀-èdè mi.
Very good, very good. Sit. This is impressive. Very good, very good. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a ní prefect kankan ní kíláàsì?
Ah, yes. Àní. Head girl wà níbí báyìí.
Okay.
Pẹ̀lú assistant ẹ̀.
Okay. Káwọn méjèèjì dìde. Okay. Ǹjẹ́ ìwọ mọ̀ pé mo teach ní school yìí rí kí n tó di commissioner?
Bẹ́ẹ̀ni sir.
Ó lóun mọ̀. Yes. Subject wo ni mo teach?
French language, sir.
Oh, okay. Good. Ó mọ̀. Jókòó.
Thank you, sir.
Assistant head girl.
Sir.
Presently, as we speak, kò sí French teacher ní school yìí. But ṣé o rò wípé ó necessary kẹ́ ní àbí kò necessary?
Ó ṣe pàtàkì, sir.
Ó ló ṣe pàtàkì. Ok, sọ ìdí fún wa, ìdí tí wọ́n rò pé ó fi ṣe pàtàkì.
In 1976, there was an ECOWAS summit tí gbogbo orílẹ̀-èdè tó wà lábẹ́ ECOWAS, léyìí tí Nàìjíríà jẹ́ ọ̀kan nínú ẹ̀. Wọ́n fẹnu kò pé gbogbo orílẹ̀-èdè ECOWAS gbọ́dọ̀ máa kọ́ àti English àti French ní iléèwé wọn, since they are all Anglophones and Francophones. Yàtọ̀ síyẹn, gbogbo ìlú tó ń bá Nàìjíríà pín border, they are all French speaking countries: Cameroon, Chad, Niger àti Republic of Benin. Ó tó torí pé kí a lè gbọ́ èdè ará ilé ẹni, kí ará ilé ẹni lè gbọ́ èdè ẹni.
That is exceptional. That is very, very. Oh, I'm So impressed. I see some educations going on around here. I'm impressed. Mr. Willoughby, this is impressive. No, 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 no. Ilé tó kówó lé lórí. I'm impressed. Please, let's go. No, no, no. Especially you, the president. You got it right. Ẹ teacher, ẹ ti ṣiṣẹ́ gan o.
Ọlá Ọlọ́run Àtàtìlẹ́yìn principal ni.
Ẹ ti ṣiṣẹ́ gan. Even ah, no, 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 this is extraordinary. Ṣé rí pẹ̀lú tí mo rí yìí, ẹ ti perform magic.
Thank you, sir.
Ọlọ́run nìkan ló dẹ̀ lè san yín lẹ́san rẹ̀.
Thank you.
Torí mo mọ school yìí dáadáa. Ah, the quality of students I'm seeing right now is impressive. Ah, ah. In fact, a máa dá license ọbẹ̀ alẹ́ padà. A dẹ̀ máa recommission ẹ̀. We will do that. No, Tẹ́ ṣe yìí, ó ṣe pàtàkì gan.
Obrigado.
Ó ṣe pàtàkì. And this school, ọbẹ̀ alẹ́, this school is now safe,
Ọlọ́run ni.
productive, and orderly.
You see, the qualities are clear like biblical, archival, and chronicled teke teke meno yafate.
Wọ́n ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́. Ọ̀dájọ́ òkèrè nínú ayé. School tẹ̀mí invest sí. Ẹ̀yin sọ pé ẹ lé mi. School tí mo ti wà kí aláya yín tó dé. Àwọn wèrè kan dé. Wọ́n ṣe irun kúnkún bí ìwọ̀fà dáwọ́jọ yá. Wọ́n kó bàtà búkìbúkì sẹ́sẹ̀. Wọ́n lé mi. Ṣé wetin happen? Kò pọ̀ létí wọn ni. Wọ́n ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́. Ọ̀dájọ́ ò kéré o. Kò kéré o. Kò kéré nú ayé o.
I said it. Eh? Irọ́ mọ́tò dà, mọ́tò dà. Eh? Kí ni ká wá ṣe báyìí? Irọ́, mi ò lè padà, mi ò lè padà, ọ̀nà mi máa wà wájú. Bẹ́ẹ̀ wọ́n gbé mọ́tò pàdé mi wájú.
Okay, sir, okay, sir.
Ah, I said it, that school is cursed. This is last job. I'm done. Ègún wà ní orí àbá yẹn. The people, the school, ègún wà lórí everybody. I've said it several times. That community is cursed. Close the school down. The government does not want any school in that community again. Close it down. And this time around, tẹ́ bá ti lọ, ẹ lọ pẹ̀lú àwọn task force. Come mark here for demolition. We're bringing even the building down. Kò sí school mọ́ lábẹ́ Olóròǹbó, we don't want it. Yeah! Anybody tó bá fẹ́ kí ọmọ ẹ lọ sí school ní àbá Olóròǹbó, kó rán lọ sí Ìdí Àpẹ, the neighboring village, school wà ń bẹ̀. Táwọn ọmọ bẹ́ẹ̀ dẹ̀ ń ṣe dáadáa. Please, but Olóròǹbó, we are done with Olóròǹbó and that is final. Please, please.
Mr. Taofik.
Ẹ máa bá wa bọ̀ o.
Thank you.
Kí la máa pè yí gangan? Kí la máa pè yí gan o? Kò tiẹ̀ yé mi gan o. Kò fìbí kankan yé mi o. Wọ́n padà tiléèwé ìpa. Wọ́n padà tiléèwé yìí pa.
Yeah, hello, Commissioner.
Gbogbo wọn lọ lẹ́wọ́rọ́wọ́.
Mo ti wà mẹ́rin sí, mo ti make sure pé wọ́n ti ń ti everywhere and mi máa mẹ́tí wọ́n fi ti all the classrooms.
Ṣé mọ̀ bí òjò bá pa ni?
And màá dẹ̀ make sure pé gbogbo àwọn teachers yẹn kí wọ́n make sure pé everybody out of the school.
Ìyá máa lọ wọ́ọ́rọ́wọ́, ìyá máa kan tó.
Yeah, I'm still there, mo wà mẹ́ sir. Yeah, màá make sure pé wọ́n ti everywhere. Ẹ wọ́n ti mo yín bá yín sọ̀rọ̀, wọ́n ti since wọ́n ti bye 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 bye.
Ilẹ̀ mọ́ bá dòfo mọ́ ọ ẹ́.
Yes, sir. Yeah, yes, sir. No problem, sir. Ẹ wọ́n ti ń ti gbogbo àwọn windows àwọn gbogbo àwọn ilẹ̀kùn yẹn pátá lẹ́yọ kọ̀ọ̀kan.
Dákun máa wá ọ̀nà àbáyọ.
No problem, sir. Everything under control, sir.
Everybody join Jagbajanti, solve mathematics, wey dey dàgbàrú our continent. Òyìnbó say na BODMAS we go use dey solve mathematics for the Jagbajanti.
Ẹ káàsán sir. Ẹ má bínú sí mi sir. Kò wù èmi náà kí èmi náà máa ta tẹ́tẹ́, but kò sí nǹkan míì fún mi lábàá láti máa ṣe.
Everybody join
Ṣùgbọ́n o lè máa dá kàwé ńlé.
Kí láǹfààní ìwé tí mo bá kà tí kò sí marks, kò sí pass, kò sí fail, kò sí test, kò sí exam, kò sí promotions?
Education is not about grades. Read to learn.
We salute our dear alma mater, Obiale Community High School. We hail you, we love you, our dear Alma Mater. We are proud to be associated with you in present and the future to come. We shall not let you down. Your trust bearer we shall be.
Báwo ni sálàáfíà? Ọjà rí àwọn báwo? Kí ló dé gbọ́dọ̀ lọ ṣe kẹsẹ̀ ṣọ́ọ̀rì pé láti ṣe ló fẹ́ jáde dà yìí?
Mo ń wọ bàtà mi wò ni.
Báwo ni iléèwé lé ní?
Bá mi lẹ́gẹ̀sì torí pé ti travel ó ti tọ́sẹ̀ 2 ni o. Wọ́n ti ti ọbẹ̀ alẹ́ pa o. Ti pa o.
Wọ́n ti ọbẹ̀ alẹ́ community high school pa. Wèrè olópadà ti pa finally. Torí wọ́n ti ń tì náà díẹ̀ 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 kó tó di pé mo rìnrìn àjò. Tàwa ló wá ti pa tó pin bẹ́ẹ̀.
Ọ̀tẹ̀ yìí ó ti ẹ̀ yàtọ̀ o. Commissioner of education gan wá fúnra wọn ni.
Irọ́ ni.
Ló bá ní kán dáwó.
Ó ní kán da iléèwé yẹn wó.
Bẹ́ẹ̀ni.
Kó má sí iléèwé yẹn mọ́.
Kó má sí rárá rárá rárá.
Sẹ̀míù wá sílùú yìí.
Ẹ mọ̀ wọ́n ni.
Orí ìyá ìgbálẹ̀. Ẹ̀ tó pọ̀ rú ọwọ́ wa yìí ló dàgbà sí. Hello. Èmi Ọláwálé Ọládẹ́gàn ló ń sọ̀rọ̀ o, alias Legacy. Sẹ̀mí mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ bá ń gbé fóònù fún Sẹ̀míù. Hello Sẹ̀míù. Wọ́n ní ìwọ wá sílùú, ó tiẹ̀ béèrè mi, ó tún yálé, ṣé ò sí? Èrè kẹ̀. Èrè ni ìwọ bá kúrò nílùú. Ẹ á rí bẹ́ẹ̀ Sẹ̀míù, á rí bẹ́ẹ̀. Torí ìròyìn tó kàn mí lọ́wọ́ jẹ́ kó yé mi pé wọ́n ló wá níwà pé o fẹ́ wó léèwé ni, kó má sí léèwé lọ́dọ̀ wa mọ́ rárá. Àmọ́ Sẹ̀míù, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ sì gbọ́dọ̀ rántí pé ó jẹ́ àǹfààní iléèwé yìí rí kó tó di nǹkan tó di léni. Ṣó dáa kí ọ̀gẹ̀dẹ̀ wo kòkó dàgbà tán kó wá digi burúkú? Sẹ̀míù, Sẹ̀míù, mi ò ní gbà nítorí orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Sẹ̀míù, àtúnṣe ló yẹ ká wà. Irú ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yẹn ó rọrùn. Bó ti wù kí nǹkan ṣẹlẹ̀ tó, a máa yanjú ẹ̀ ní. Kò yẹ kó jẹ́ orí bíbẹ́ lóògùn orí fífọ́. Bẹ́ẹ̀ ni, àtúnṣe ló yẹ ká wá Sẹ̀míù. Àtúnṣe ni. Sẹ̀míù, ṣo fẹ́ gbọ́ tèmi? Kò wá ní dáa Kí ìtàn wá sọ wípé irú ìwọ tó ti jàǹfààní ẹ̀, kí ìtàn náà wá padà sọ pé ìwọ náà ló tún wá padà wá tó wá ba iléèwé náà jẹ́, tó lùwò. Ohun tí ò dáa ni o. Rò rò kò rò dáadáa o. Ire o.
Bámi rẹ́gẹ̀sì, ẹ ti mọ̀ yanjú o.
Lọ dí àwọn tí mo mọ̀ kù àbí kó lọ pa wọ́n.
Ó ga o, orí ńlá bàtàbàtà lọ́lọ́run ṣe fún wa o, ká dẹ̀ mọ iye ẹ̀. Níwọ̀nba àgbà tá a fi lọ sí skul yìí, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Èyí wálé rè, ó ti lọ jà, wọ́n ti fọ́ lójú kan. Níyì náà rèé, àwọn ọlọ́pàá ti kó mọ́ àwọn ọmọ yahoo.
Ṣèbí jẹ́jẹ́ àbúrò mi lọ lọ kí àwọn ọ̀rẹ́ ńlé, àsáwọn ọ̀rẹ́ tó lọ kí ńlé àsólè ni wọ́n. Kí n sáà mọ̀ fọ̀rọ̀ gùn, àwọn ọlọ́pàá wọ́n ti kó àbúrò mi máa ń wọlé o.
Tẹ́júmọ́lá ti rìn lọ, àmọ́ ibi tó gbà.
Ẹ wo, èmi gan tẹ́tẹ́ ti fẹ́ yí mi lórí.
Wò ó, ìbọn mọ́ sọ̀rọ̀ díẹ̀ o, ó yẹ kọ́lọ́pàá ti mú ọ tipẹ́.
Ọ̀ tó ń lò. Eré dẹ̀ ti mọ́ mi lára tẹ́lẹ̀ o. Nísìn tí ọwọ́ mi ti dilẹ̀ báyìí, ṣé mi ò dẹ̀ ní padà sídìí iṣẹ́ yahoo báyìí?
Ìyá ọ̀bùn orí kú ọkọ́ tì rọ̀ mọ́.
Òtòǹdò, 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 má ta sí mi o. Kò sí wàhálà. Ìtùnú, ìwọ ò sọ̀rọ̀ ni, àbí kí ló dé tó wá pa lọ́lọ́ báyìí?
Wò ó, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí, ṣé kò tó rò? Wo, ó ti sú mi o.
Ṣèbọn ní dáàdì tiẹ̀ mọ kọmíṣánná, wọn ò pé kọmíṣánná ni. Àwọn òṣìṣẹ́ ìjọba sì dé, wọ́n fẹ́ wó school.
Ẹ ní sùúrù, ẹni tó bá rán ni níṣẹ́ là á bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Gbogbo wàhálà tá à ń ṣe yìí fún àǹfààní tiyín ni. Ó lè má yẹ yín nísìnyí o, ṣùgbọ́n tó bá yá, ó máa padà wá yé yín. Ṣókẹ́ ní sùúrù.
Exactly. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ń grow ni, ọmọdé ló yìí ń ṣe yìí. You guys still have a long way to go. Ó pẹ́ bóyá ó máa yé yín ju báyìí lọ, ṣé ti understand?
Bí ẹ ti ẹ̀jẹ̀ kákàwé mọ́ ní school, ẹ ṣáà máa wọ school wa.
Ìjọba! Ìjọba! Sẹ́kúndé wá sí ní àgbẹ̀ bàjẹ́. Nǹkan ẹ̀rẹ́ tó ṣẹlẹ̀ sí wọn lábàá yìí, ẹ tún fẹ́ wo.
Tẹ́ bá tẹ̀ fẹ́ wọ ẹni tì, ẹ wo ilé aṣẹ́wó tó wà ní àbáwọlé àbá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ṣebí ilé ìwé náà lẹ kọ́kọ́ wá títí kan àwọn tán rán yín níṣẹ́. Ẹ ṣebí ilé ìwé ti ṣe yín láǹfààní, ó ti wá di má ṣàǹfààní fún gbogbo yín.
School yìí ti gba ọ̀pọ̀lọpọ̀ kan burúkú lọ́wọ́ wa.
Yes, especially our new principal, Mr. Willoughby. He is our hero.
Pàṣẹ pàṣẹ mẹ́dọ̀ fàṣì.
Yes.
Èmi tiẹ̀ ti lóyún báyìí, iléèwé tó ti pa láàrin oṣù 2 ló fa gbogbo ilé. Ṣèbí nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ̀yin fẹ́ wọlé ìwé yìí sódà máa yà gbogbo àlè mọ́ máa lóyún láìpẹ́ ọjọ́. Why not bring this school down?
Leave our school! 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 Leave our school!
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ó ti tó, ó ti tó. Ṣé ẹ ti wo nǹkan kan?
Àti ṣe anything.
Ẹ ti ṣe anything. Ẹ ó dàbẹ́, ó dàbẹ́ o, ó dàbẹ́ o. Ah, ẹ̀yin student, ẹ má bínú, ẹ má bínú. There has been a misunderstanding, but a ti yanjú gbogbo ẹ̀. Ṣe rí gbogbo akitiyan ẹ̀yin ọmọ ọbẹ̀ alẹ́ tẹ́ fẹ́ fi kẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ ló ti dé iwájú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí dé ìjọba àpapọ̀. So gbogbo wa ti wá fẹnu kò, wọ́n ti sọ, wọ́n ti agree pé a ní wó school yìí mọ́. Wọ́n wá sọ pé a tún máa recommission ọbẹ̀ alẹ́ community high school.
We salute our dear alma mater, Obiale Community High School. We hail you, we love you, our dear Alma Mater. We are proud to be associated with you in present and the future to come. We shall not let you down. Your trust bearer we shall be.
Ní. Ní. Ní mí. Ní mí. Ní mí. Ní mí. Ní mí. Ní mí. Jí. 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 Conjunction. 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 Li. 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 Ẹ. Ẹ. I.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá lórí ẹ̀rùn ni ó borí ara rẹ̀ gbé.
Kátikàti ló máa kọ́ wọn o. Àti kékeré àti àgbà, ẹ wo olùkọ́.
The historical Prophet Baba of our Epiku. Indomitable Oikoloyi. It is a consanguineous, impedimental, and bold engagement.
Jágbajàgba máa pọ̀. Jàgbàjàǹdì ti dé ẹ̀ ń ṣèṣe ọkùnrin ẹ̀ wọ́n ń dáàbò ládé ẹ̀ wọ́n ń dákọ̀ lulẹ̀ ọkùnrin wà skẹlẹbẹ gbà skẹlẹbẹ jáde-jáde nílùú lápáta máa ẹ̀ jàgbàjàǹdì jàgbàjàgbà. Èròyà ẹ wá wòran àjẹpẹjù àjẹpẹjù àjẹpẹjù. Èròyà ẹ wá wòran o, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ̀rí bó ṣe ń lọ játijàti jágbajàgba ó mà pọ̀ nílùú lápá.